Sídíkàtù, Sídíkàtù Ayadon Justice, mo kí gbogbo yín, ẹ ṣeun. Kẹ́mi tí ti wọ 500,000 followers. Èmi fúnra lára mi, mo sì ti wà ní 70 plus báwọn lórí péjì mi, lórí péjì Sidi, Àǹtí Sidi lórí Instagram. Mo fẹ́ fi àsìkò ìdúpẹ́ lọ́wọ́ gbogbo yín pé yóò dáa fún yín. Ẹni sì ṣe ẹni sílẹ̀ tẹ̀, ẹ mọ̀ lọ, ẹ mọ̀ bò lágbọ́rọ̀ Ọlọ́run. Ìkọ́ ìkọ́ bára ìkọ́ ìkéjò lẹ́sẹ̀, ìkọ́ ò ní kọ́ yín lẹ́sẹ̀. Ẹni orógun àgùn lákàyọ̀ sí mọ́lẹ̀ olómi lẹ́fẹ̀ẹ́ jọ̀wọ́ lásán lè fi mọ̀ kí mọ̀ búra bí aṣọ ẹni orógun rẹ̀.
Ẹ ṣó bá jáde ní Àǹtí Sidi, ṣe bẹ́ẹ̀ ń ṣàdúrà fún àwọn tí Kẹ́mi Tí ní kẹ́ bá wọn dúpẹ́ lọ́wọ́ wọn.
Iná ni mò ń ṣe.
Èwo wá ní tẹ́ wá ń ranjú mọ́ àwọn followers?
Wọ́n gbé sẹ́ńflẹ́sàsì fún mi ni wọ́n ní kí n mọ̀ polówó pé
Ṣebí Kẹ́mi Tí sáyìn kẹ́ dúpẹ́ pòun ti wà ní 500K, ẹ wá ń ranjú.
Kí ló fẹ́ fòsì fún iṣẹ́ gbádùn? Èwo ló ṣe influencer tèmi? Èmi ọ̀rọ̀ ayé sí ti òun ìráyè rọ́bìsì ó lè yín báyìí.
Kẹ́mi Tí ò rí yàn sáyìn Ọlọ́run.
Ìtọ́nà wéèrò ó ti yé yín báyìí. Àwọn tí wọ́n ń polówó lórí péjì Sidi, wọ́n mọ tí wọ́n ń ṣe, ó yẹ yín báyìí.
Ẹ ṣáà dúpẹ́ kẹ́ tó bú mi.
Owó mi ọ̀wọ́n tó wọ́ Kẹ́mi Tí bẹ́ẹ̀ ni mo sọ, ọmọ tí wọ́n ń sọ ó lè ní 500,000 followers nkèrè inú ayé yàsín. Ẹ lọ bèrè mi kí ni yìí.
Kàràmọ́, ẹ dúpẹ́ kẹ́ tó tún bú mi, kẹ́ tó wọ́n mi jẹ. Wọ́n ṣáà ti sanwó.
Tí mo sọ ni Ẹ ṣé o, ẹ mọ follow Kẹ́mi Tí lọ́kàn sí follow péjì mi náà torí mo ń gbéraga ń gbà mí, ó yẹ yín báyìí.
Kẹ́mi Tí fine jù yín lọ, ó ní everything jù yín lọ, kí lẹ wá ń sọ? Ṣérú yín ni Kẹ́mi Tí fẹ́ máa bá ta ni?
Àǹtí nífẹ̀ẹ́, ẹ wo ìfẹ́ mọ̀ dá sí yín nítorí bá kan èmi àti yín papọ̀, ẹ dàpọ̀, ẹ yọwọ́.
Ẹ ṣiṣẹ́ tí Kẹ́mi Tí gbé fún èwo wá ni ẹ iṣẹ́ yìí náà kéré nu ayé, ṣẹ́ ń bẹ ni irú yín sí Kẹ́mi Tí?
Ìfẹ́ sọ̀rọ̀ jù, yóò dáa fún ẹ̀yin tèmi. Ẹ follow èmi náà, Àǹtí Sídí lórí Instagram. Kẹ́mi Tí ti wọ 500,000 followers.
Ẹ sọ pé ẹ̀yin dọ́gbọ́n tọrọ followers lọ́wọ́ Kẹ́mi Tí náà ni.
Sẹ́ẹ̀rí speed tí wọ́n ń gbé bọ̀, bó bá yẹ pé speed òní Kẹ́mi Tí ń gbé bọ̀, yàtí yóò ti blow. Bẹ́ẹ̀ ni mo sọ, yóò dáa fún yẹn ṣé jàre rubbish.